Ó wálé ayé rẹ̀, ó ṣe é. Ó wálé ayé rẹ̀, ó ṣe é dáadáa. Ogun lọ́dọ̀ wípé ọba Yísà Ṣọlá, wọ́n pè èèyàn rẹ̀, èèyàn rẹ̀, èèyàn rẹ̀. Ẹni máa jẹ pé bá dárò àrò. Ẹni máa gbé ẹjọ́ bá mi dárò àrò. Ìbọn kì í mẹ́kun ó. Èèkàn lọ o, èèkàn lọ, èèkàn lọ, èèkàn lọ, èèkàn lọ, èèkàn lọ láwùjọ adarí wọn.
Ẹ ṣé gan sir.
Èèyàn kan gbòógì yìí lọ o. Ó lọ bẹ́ẹ̀, a ò rí mọ́. Ó di bẹ́ẹ̀ àsùnpọ̀nà lẹ́kún òkè. Gbogbo eléré ní ìtàgé wọ́n ń ṣe ìdárò ẹni rẹ̀ tó lọ. Wọ́n pé kò bá mọ́ yìí lọ o. Kò bá mọ́ yìí lọ o. Ìgbó kì mẹ́kùn o. Ọmọ ẹkùn tí bí torítorí, ọmọ ẹkùn tí bí tìrùtìrù. Ìbáṣepá ìkúláyé máa gbé ikú jàre rẹ ni. Ó sùn bí ọba ní o, kò kú. Ó wàjà ní kọ̀lọ́. Ọba ń bẹ lọ́jà lọ́run àwọn bàbá rẹ̀ yìí tó. Bàbá dẹ́rù kọ́ sàrú lóore. Gbàrú lọ́wọ́ ọmọjọ́. Gbàrú lọ́wọ́ ọmọjọ́. Gbàrú lọ́wọ́ ọmọjọ́. Gbàrú lọ́wọ́ ọmọjọ́. Yìí tó. Dákun ká gbàrú lọ́wọ́ ọmọjọ́. Ìran bàbá mi ọ̀gbà pé bẹ́ẹ̀yàn bá kú ó ti tán nù. Tó bá lọ sáwọn tó padà wáyé. Ẹ mọ gbọ́ bó ti wí. Ó ní ọkùnrin padà wáyé o, tuntun la bí ọ. Abíwa ní tuntun, tuntun la ìwálé ayé, polówó la ìwálé ayé. Bí kí ti ń dàgbà, bẹ́ẹ̀ lọ́mọ èèyàn dàgbà. Lọ́mọ èèyàn bá wá dàgbà títí títí, irun dúdú á padà di funfun. Bọ́bá wá di funfun, ọmọ èèyàn wá papòdà. Ọlọ́run ni èékú o, Ọlọ́run ni èékú o, Ọlọ́run ni èékú o, àbí wípàdé o. Ọmọ dandan bí ìdẹ o. Bí wọ́n bá pe ọ̀run olóore, ọ̀run olóore lálá o. Ọ̀run olóore, ó di péré o. Àtúntọ̀nà lẹ́kún òde. Ó di péré o, ó di péré o, àtúntọ̀nà lẹ́kún òde. Òkú ọlọ́mọ ni o. Òkú èèyàn jẹ́jẹ́ ni ẹ̀rí ìpamọ́ pété. Kò fẹ́ afẹ́fẹ́ ibi. Ẹnìkankan ò ṣubú, ẹnìkankan ò dànù. Òkú ọlọ́mọ ni o. Òkú onínúure ni. Ìbáṣepá ní kú kó tó di máa padà sóde ọ̀run lọ rèé lọ́mọ tuntun wáyé. Ọkùnrin wáyé wá àtọmọ tuntun mọ́jọ́ pé o mọ́jọ́ jìnnà. Ọlọ́run kò dàgbà fẹ́ ní re tó lọ. Àríwígbadé o, ọ̀sìnkí o, ọmọ ìwàyè o, ìwàyè dodo o, ọmọ dodo bí ìdẹ̀, ọmọ ìyá mọ̀ọ́wẹ̀, ó fi gbogbo ọmọ bí ọba. Ó fi gbogbo ọmọ bí ọba. Ọmọ agbára má fọ̀, ọmọ agbára bí wọ́n. Ọmọ agbára èé ṣèbínú. Ó dìgbà ó ṣe, ó di gbére o. Nígbà tí gbogbo ìlú ṣe léèdè lẹ́yìn ẹ.
Ṣe báwo la ṣe fẹ́ mọ̀ ọ́ rí? Èrèdí rẹ̀ láṣẹ mọ́ dúpẹ́ wípé olùdá ayé. Òkú ọlọ́wọ́ ni o, òkú ọlọ́wọ́ ni o, òkú àkúrú, òkú àkúrú, ọmọ dodo bí ìgbà o. Ó di gbélé o, ó di kàrẹ́ nà kò. Ìyá náà ó máa wò lẹ́yìn ẹyẹ. Ìyá náà ó máa wò lẹ́yìn ẹyẹ yá sáyé. Ìfọ̀nà ó ṣe tiẹ̀, ẹni tó kù ẹ̀ sáyé. Gbogbo olóyè láti kó kí àwọn ṣe lédè lẹ́yìn ẹ̀. Ìfọ̀nà ó ṣe tiẹ̀, ẹni tó kù ẹ̀ sáyé. Ẹni tó kù ẹ̀ sáyé o. Ẹni tó kù ẹ̀ sáyé. Ikú apẹ̀lẹ̀ àpè ikú apẹ̀lẹ̀ pẹ̀lú nílé ayé. Ẹni tó kù ẹ̀ sáyé. Onínú rẹ̀ lọ ó ṣe tiẹ̀. Ẹni tó kù ẹ̀ sáyé. Ẹni tó kù ẹ̀ sáyé. Ẹni tó kù ẹ̀ sáyé.
Mi ò as far as mi dẹ̀ mọ́ kó tí máa sọ, but mo okay. Hello.
Mike, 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 fún mic, fún mic ọwọ́ ẹ̀.
So ẹ ṣé gan ni, mo dúpẹ́ o, mo dúpẹ́ gidigidigidi. In fact, mi ò tẹ́ mọ́ tá a máa sọ, but lórúkọ gbogbo Ìpókíà pátápátá, a dúpẹ́ lọ́wọ́ yín. Alájọṣe tó pẹ́ o, lágbára lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run ní ṣe ní àkúfà. Mo yẹ nǹkan tí mo fẹ́ sọ fún yín, ẹ má jẹ́, ẹ jẹ́ ká dunnú torí pé bó ṣe wọ́n Ọlọ́run ló ń ṣọlá. Ẹ understand? Torí oríṣiríṣi bí àwọn èèyàn ń sọ mí báyìí ń sìn yìí, a lot of things gan tí mi tẹ̀ gbọ́ rí. Ẹ understand? Dáadáa tó ṣe náà, kọ́lọ́n kó jọ kó bá wa fi ọ̀run kẹ́ ẹ pẹ̀lú ògo Ọlọ́run, kò ní ṣe ní tẹ̀lé-tẹ̀lé. Ẹ lágbára ní sunkún ní láburú báyìí mọ́ òun, lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ jọ ẹ, ẹ̀yin àgbà náà lè máa ń pòwe ẹni kákú lọ́mọdé kò yẹ ni ó sàn ju ká dàgbà láì ní adìyẹ ìrànà lọ. Ẹ níwọ̀nba àgbà tí kábíyèsí lò láyé, ó ní ipa tó dáa, ìyẹn lásán ó múnú wa dùn. Ẹ nítorí pé kò tó òun gan ẹ tó nífẹ̀ẹ́ èèyàn ni. Ẹ tó ẹ gbogbo yín mi ní láti máa ròyìn ẹ níbí, but ẹ jọ, nǹkan tí mo kàn máa bẹ̀ yín, ẹ má sunkún. Ẹ jọ, ẹ jẹ́ ká gbà fọlọ́run pé bó ṣe wọn lọ́run ló ṣe ń ṣọlá. Ìgbà tí olúkálukú bá dá láti lọ tó máa lọ. Ẹ jọ, ṣẹ gbọ́, ẹ jọ, àdúrà ní ká máa ṣe fún kọ́lọ́run kó fọ̀run kẹ́, kó fọ̀run kẹ́. Ẹ ṣé, mo dúpẹ́ o. Lórúkọ gbogbo Olúpòkíà lápapọ̀, à ń dúpẹ́ lọ́wọ́ yín, à ń dúpẹ́ ẹ kú àṣojú sẹ́yìn, torí ẹni tó ṣẹ̀yìn kò dàbí ẹni tó ṣojú o. Ẹ mo dúpẹ́ lọ́wọ́ yín o, mo dúpẹ́ gan ni o, ẹ ṣé gan ni o, ẹ ní dúró eléyìí bá o, lágbára lọ́wọ́ Ọlọ́run, lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ ṣé gan ni. Tó a máa retí yín ní Saturday ní Ìpòkíà. Inú wa dùn láti gbà yín ní lálejò. Àní kú ọ̀dọ́ mọ́ o, lágbára lọ́wọ́ àwọn tó kú àdàgbà àdúgbò ọjà tọ́lọ́run dálẹ̀ fún wa máa ná dalẹ́ ni. Nínú ààrẹ o, lágbára Ọlọ́run, lágbára lọ́wọ́ Ọlọ́run, àní kú, àní kú rèwerèwe, àní mo sàrí ọmọ o. Ẹ ṣé gan ni o, ẹ ṣé gan ni.